Ṣẹlẹ̀ o. Bàbá wo náà ló ń pariwo, wọn ò dẹ̀ ní yáriwo pa lórí ẹ̀. Wọn rẹ àwọn èèyàn ò lè lọ hòtẹ́ẹ̀lì lọ sùn, ẹ̀rù tí ń bà wọ́n. Báwọn èèyàn bá ń bọ̀ láti lóyìnbó ń sìn, tí wọ́n wò pé mo ti délùú yìí ti pẹ́, jẹ́ kọ́kọ́ wọ hòtẹ́ẹ̀lì kí n relax. Ìjà òkè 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 báyìí lẹ́mí wọ́n máa wà. Kí ló dé nílùú bàbá wọn? Hidden, àwọn hidden camera tó yẹ pé digital hidden camera, àwọn digital tí bá rẹ pé digital ẹ̀ mú tí mò ń sọ, tó yẹ pé kò sí, kò mú tì, kò mú tì, àbí kí nǹkan má ṣe ṣàrà wájú ẹ̀, ó ti kì mọ́lẹ̀, ó ti mú. Àwọn ní kámẹ́rà tá à ń sọ fún yín, ìkànnì wọ́n ń gbé kíní sí fún yín tẹ́ ń wò lára níbi tọkọ tìrì sí yẹn, kámẹ́rà wà ń bẹ̀. Gbogbo bí tẹ́lẹ̀ tí wọ́n ń gbé tí kámẹ́rà ń ṣò fún yín yẹn, gbogbo àwọn àgbẹ̀ yẹn ni gbogbo bẹ́ẹ̀ ni kámẹ́rà wà. Kí ló dé nu yàrá tẹ́nìkan fẹ́ sùn, kámẹ́rà márùn-ún, kí ló lè tó yẹn? Àmọ́ tí àtúwọ́n lè sọ ni pé torí nígbà míì ó ti yẹn, tí wọ́n bá fi kámẹ́rà bẹ́ẹ̀ sínú yàrá, ó pọ́ síbẹ̀ pé wọ́n líǹkì ẹ̀. Ẹ gbọ́, inú hòtẹ́ẹ̀lì tí wọ́n bá ti ń ṣẹlẹ̀, kọ́ máa wọ́n fi mọ́nítọ̀, wọ́n líǹkì ẹ̀, kọ́ máa fi mọ́nítọ̀ èèyàn tí ó wà nù yàrá yẹn. Ó máa ń ṣẹlẹ̀. Àwa ò kàn lè sọ fún yín pé hòtẹ́ẹ̀lì báyìí ló ti ń ṣẹlẹ̀ àbí hòtẹ́ẹ̀lì báyìí ni kò ti ń ṣẹlẹ̀. Ẹ hello, hello.
Ẹ káàsán bàbá wo.
Ẹ káàbọ̀ sórí ètò sá o.
Èwo lẹ ṣe o?
Tó à ń ṣe, Ọlọ́run bá wa tó o.
Ẹ wò ó, kọ́lọ̀ máa fi ààbò ẹ, kọ́lọ̀ máa fi ààbò ẹ kó máa fi bù wá ní o.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí, èmi ò mọ nǹkan tó ń ṣe Nàìjíríà. Ọgbọ́n burúkú, ọgbọ́n ká bà tèèyàn jẹ́, orí wa ló kún sí. Nílùú òyìnbó tá a wà yìí, hotel is the safest place to sleep.
Tó.
Tí ò dẹ̀ sí nǹkan tó yẹ kó pa ẹ́ lára, tí ò yẹ kó sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Bí tí wò mọ̀.
Bọ̀ nítorí pé Nàìjíríà, ìwà bí ká bà tèèyàn jẹ́, ká fi ẹ̀yà ara èèyàn ṣe ètùtù ọlà, ká gba ẹ̀jẹ̀, ká ṣe oríṣiríṣi àwọn ìwà jákujáku yẹn, ibi tán ti máa ń bá wa nìyẹn, tá ti máa ń gbégbá orókè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn san owó oògùn ẹ̀, ó fẹ́ fi lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì yín pẹ̀lú inú mímọ́ inú kan, ṣùgbọ́n lọ́kàn àwọn tó ní hòtẹ́ẹ̀lì, iṣẹ́ ẹbí, iṣẹ́ jàǹbá lẹ fẹ́ fi rú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe. Torí kò yé mi gbà míì, bóyá káwọn ìjọba wa tún bá wa wò báyìí. Ṣé mọ̀ pé àwọn accountant, wọ́n máa ní association of accountant bla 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 bẹ́ẹ̀ yẹn. Ó dà ipò yẹ kán ní association of àwọn olótẹ́ẹ̀ ní ìsìn.
Wọ́n wà, wọ́n wà. Ìyà tí wọ́n kọ̀ kọ́ sáwọn ìṣẹ̀lẹ̀ yìí làwa ò lè sọ.
Tán bá wà dẹ́, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ nìyẹn.
Tó.
Wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ nìyẹn, because ẹ̀yin náà wo orí story ẹ̀ tẹ́ ẹ sọ yìí, ṣé mọ nǹkan tó, ṣé mọ orú nǹkan tó ń pè story tẹ́ ẹ sọ yìí, ẹni tó lọ́ọ̀jì sótẹ́ kan tó wá fún lánàá dá hotel receipt nílùú yìí, tẹ́rí premeditated crime náà ń perú ẹ̀, crime tó jẹ́ pé wọ́n ti plan náà, wọ́n dẹ̀ ti mọ ibi tó ń lọ. Ṣe rí kálírù jàǹbá kan lọ ṣerú arákùnrin yìí ni tó bá bẹ̀ lọ, bàbá wò kán gbé the most experienced forensic somebody wá, wọn ò lè rí traces ẹ̀. Tẹ́ bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Ó ti lọ nìyẹn, because nígbà tí n bá sọ pé mo lọ́ọ̀jì sí hotel kan báyìí lórúkọ báyìí, tẹ́ ẹ dẹ̀ fún mi ní receipt another hotel, tí jàǹbá bá wá ṣẹlẹ̀, ṣe àwọn pé receipt hotel tán fún mi yẹn náà máa lọ.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n kó àwọn hotel yẹn sí wàhálà nìyẹn, ọ̀rọ̀ tán mọ́wọ́ mẹsẹ̀.
Tán mọ́ ọ́ mẹsẹ̀.
Àwọn táwọn dẹ̀ ṣiṣẹ́ bí yẹn, àwọn ti jẹ lọ nìyẹn. Ṣe rí ìmọ̀ràn mi fún gbogbo àwọn tó ń lo hòtẹ́ẹ̀lì ní Nàìjíríà ni pé tá a bá ti mọ̀ pa máa dé sòtẹ́ẹ̀lì, ká má máa fi òru wọlé, ká débẹ̀ nígbà tí ọjọ́ ò tí ì bora. Tá a bá dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ ní reception desk tán, tá a ti sanwó, tó ti fún wa ní receipt hotel tá a fẹ́ lọ́ọ̀jì, ká wo receipt yẹn, ká jáde padà sí ìta hotel, Ká wo signboard hotel, ṣórúkọ tó wà lórí receipt ṣó tally pẹ̀lú mọ́ orúkọ hotel tí èèyàn wà. Then èèyàn kéèyàn tó bá ṣe é ṣe, tó bá ti fi yàrá téèyàn máa dé sí, tó ti fún ní nọ́mbà, tó ti fún ní káàdì àbí kí ibẹ̀, kóun gan lọ síbẹ̀, kó wo gbogbo ẹ̀, kó inspect ẹ̀ from A to Z. Then kó jáde. Most of ẹ má bínú o, torí pé mo wà lọ́nà ibi iṣẹ́ ni o, tẹ bá ń gbọ́ sáàrin o.
Ok, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Irú ẹni bẹ́ẹ̀ yẹn kó jáde, kó wo orígun mẹ́rin hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n máa ní compound, kó lọ síwájú, kó lọ sẹ́yìn, kó yẹ̀ wò dáadáa, kó wò fínífíní. Then tó bá ṣe é ṣe, tílẹ̀ ò bá tí ì ṣú, kó hang out ní bá wọn. Bó jẹ́ go, bó jẹ́ tí o mọ̀ tí tó bá tẹ̀ jẹ́ ìgò Coke kan ló máa gbà, tó máa rọra máa mu díẹ̀ díẹ̀ ńbẹ̀. Ṣe rí bàbá wò, ṣe rí iṣẹ́ ibi tó máa fẹ́ ṣe ní any hotel, ṣe náà tó fẹ́ carry iṣẹ́ ibi yẹn out, àwọn gan ti máa ń wà ní báà yẹn náà, táwọn náà máa ṣe fàájì kọjọ́ fi bora kọ́ lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Kì í ṣe gbogbo ẹni tó ń ṣe fàájì ní báà lótẹ́ẹ̀l ló wá ṣe fàájì o.
Tó mo ń gbọ́ yín.
Kì í ṣe gbogbo ló wá ṣe fàájì, because ṣe rí ibi tí Nàìjíríà wà ń sìn, ẹni tó bá máa lọ sótẹ́ẹ̀l, ìwọ náà lọ sí bá bó bá jẹ́ni tí ò mọtí, o lè ra go Coke kan, o lè ra Maltina, jókòó síbẹ̀, kí wọ́n náà ra máa yin mu díẹ̀díẹ̀, kó o dẹ̀ kẹ́tí ẹ lẹ̀, kó máa wo movement àwọn èèyàn. Tójú bá farabalẹ̀ á rí mú. Ìwọ náà ti mọ̀ bóyá hotel tó save ní àbí kò save. Bàbá, èyí ni contribution tèmi o.
Ṣe rí ìlú tí ò bá ti sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ṣé ẹ tẹ́ bá wo bí a ṣe ń ṣe ní Nàìjíríà, olúkálukú kan ṣáà máa dá òtẹ́ẹ̀lì sílẹ̀, wọn ò dẹ̀ ní follow àwọn nǹkan tó yẹ kó fún, because nígbà tí wọ́n pè ìjọba wa gan ò fi plan sílẹ̀, wọn ò fètò sílẹ̀. Ohunkóhun tó lè ní o dá hòtẹ́ẹ̀lì sílẹ̀, public place ní hòtẹ́ẹ̀lì, there should be rules and regulation. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ní àwọn certificate tí ó prove wípé ẹ̀ ń train àwọn staff yín ní health and safety training. Ṣùgbọ́n tó ẹnìkan bá kàn ti dé nsìn tó lòun wáṣẹ́, kò ní lọ fún training, kò ní ní health and safety certificate. Hotel gangan fúnra rẹ̀ gangan ò ní gbogbo necessary document. Ẹ wo, màá dá yín padà sórí ọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì Adédoyin. Ẹ dípò àwọn ìjọba wa gan ò bìkítà hòtẹ́ẹ̀ yẹn. Mo send message sí níjọ́ kan pé ó yẹ kó wà lára nǹkan táwọn prosecutor lawyer, ó yẹ kó make sure pé hòtẹ́ẹ̀ yẹn wọ́n bí wó. Tó bá jẹ́ nílùú òyìnbó ni, hòtẹ́ẹ̀ yẹn ó máa pay to exist, wọ́n máa wó hòtẹ́ẹ̀ yẹn palẹ̀ ni, because hòtẹ́ẹ̀ yẹn gangan fúnra ẹ̀ is a crime scene. Ṣùgbọ́n wọ́n let go, wọ́n jẹ́ kó máa ṣiṣẹ́ lọ. So mélòó mélòó àwọn hòtẹ́ẹ̀ tí ò bá ti lè meet up pẹ̀lú standard tíjọba tò sílẹ̀, wọ́n ní láti lock ẹ̀ up. Ta ló ní àṣẹ? Ṣé èèyàn ló ní àṣẹ ni àbíjọba? Kan operate bí bàtà wà nínú jungle jungle kìíní. Àwọn ẹranko nínú igbó gan wọ́n ní ètò, ṣùgbọ́n gbogbo ẹ̀ amúkùn rẹ̀ ẹ ló wọ́, òkèlè wò ẹ̀ wò sàlẹ̀. Ìjọba gan wọn wà organize. So ẹ kú ètò.
Ẹ ṣé o.
Ẹ máa ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ inú àwọn ariwo tẹ́ ń pa yìí náà pé àwọn náà àmọ́ páwọn náà ń wò ó, bóyá ọjọ́ kan wọ́n á mú lò.
Ọlọ́run á jẹ́ kán gbọ́, á fún wọn láyà àgbàṣe. Èèyàn gba yàrá nírètí pé òun fẹ́ ní comfort, kóun wọnú hotel room, kóun bomi sára, kóun ọ̀dà fún oúnjẹ, kóun jẹ. Bóyá ní àjò oṣù 3, oṣù 4 ló ti rìn lọ, tó wá padà wò pé tí màá ní kí n máa lọ lé yẹn, wàhálà àwọn yẹn pọ̀ jù, wàhálà àwọn ìyàwó mọ̀ ní jẹ́ nǹkan jẹ́jẹ́ kọ́kọ́ satisfy ara mi ń bínú. Ó wá wọnú hòtẹ́ẹ̀lì, ó fara pẹ́ wọn bẹ̀.
Ó sanwó wọlé, gba kọ́kọ́rọ́. Yàrá tí wọ́n fún ní kọ́kọ́rọ́ ẹ̀, kò dájú pé àwọn tí wọ́n fún ní kọ́kọ́rọ́ máa sọ fún pé ọ̀gbẹ́ni, wardrobe nínú yàrá yẹn o, tó bá ti ṣí o, ilẹ̀kùn kan tó wà ńbẹ̀ tó jáde sẹ́yìn o. Kò dájú. Àmọ́ wọ́n á fún ní kọ́kọ́rọ́ yàrá yẹn pé kó wọbẹ̀ kó lọ sùn. Òun ṣe mí, òun gbà mí.
Hello, ẹ káàsán.
Tí ò jẹ́ ká mọ ẹni tó fẹ́ràn ẹni.
Ẹ pẹ̀lẹ́.
Hello, hello.
Hello, bàbá wo, ẹ kú iṣẹ́ o.
Ah, ẹ ra ma, ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ pẹ̀lẹ́ o. Ọlọ́run á kó wa yọ lórílẹ̀‐èdè wa o.
Yes, ma. Àmín o.
Basically, nǹkan tí èmi ṣe pé earlier on kó tó di pé the other man pè, the first caller. Ṣẹ́rí, ó ti sọ most of the things tí n fẹ́ sọ, but nǹkan tí kò fẹ́ bring out níbẹ̀ ni pé ṣẹ́rí àwọn eléyìí, ká ní ọgbọ́n táwọn eléyìí dá ní Adédoyin dá ní nípa ti receipt, a ní rí ọ̀rọ̀ Timothy yanjú láéláyé, kò ní possible because there will be no traces. Gbà tẹ fún tẹ ní Òṣòdì lẹ kọ́lé sí, àmì Òṣòdì lẹ ralẹ̀ sí, tẹ̀dẹ̀ lẹ kọ́lé sí Mushin. So obviously, báwo lèèyàn ṣe fẹ́ mọ what is going on? Ẹ fún wọn ní receipt hotel kan, ẹ wá a different kìíní ni. God so good pé máa yẹn snap ẹ, ó send ẹ sáwọn ará ti fún mi. Wàá mọ̀ bóyá the same man náà ni ó tún ní another door nínú wardrobe ẹ̀, torí mo ṣe join yín kò pẹ́.
No, òun kọ́, òun kọ́ nìyẹn, òun kọ́. Ẹlòmíì tún ní ti wardrobe.
Ẹlòmíì tún nìyẹn.
Ẹlòmíì tún ní wardrobe.
Ẹ imagine ká ṣe mọ̀ pé yàrá tí Timothy wà, ó ní spare, ó ní other doors náà.
Ó ní spare door, ó ní spare door, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ́n. But ṣe mọ̀ pé tó bá pọ́n lọ gba bòmíì ni Ọlọ́run tó fẹ́ mú Adédoyin, ó jẹ́ kán ṣe gbogbo mistake tán máa ṣe lórí ọ̀rọ̀ Timothy ni ọ̀rọ̀ yẹn ṣe níyanjú. But ó ní máa fúnyàn ní different address, ní different receipt and different name to the hotel. Like the last caller rightly said, premeditated ni, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe. So Ọlọ́run nìkan ló lè kó wa yọ ní Nàìjíríà. Bọ̀ ṣe rí gbogbo ariwo tẹ̀ ń pa ìkó onírẹ̀yìn o, iléeṣẹ́ yín ò ní parun o, ẹ túbọ̀ máa rí lọ síwájú o.
Àṣẹ Àṣẹ.
Mi ò wá mọ bí ọ̀rọ̀ yìí ṣe lè dé ọ̀dọ̀ àwọn ìjọba, torí right now ó dà pé Tinubu ó fẹ́ fọ ìlú yẹn mọ́. Abẹ́yìn náà ṣe ń ṣe yìí, tọ́lọ́run bá lè jẹ́ kí irú àwọn nǹkan báyìí, àwọn program báyìí lè dé etí ẹ̀, ó dà pé wọ́n ní láti restructure bí wọ́n ṣe máa máa gbé hotel sílẹ̀. Tán bá kọ́ hotel tán, pé kán máa lọ inspect nǹkan tó yẹ kó wà ńbẹ̀. Tí ò bá ti sí ńbẹ̀, kán má make sure pé wọ́n open, wọ́n start business. Nǹkan like ṣe mọ̀ CCTV camera and all that. Then ibi tán bá ti gbogbo yàrá yẹn, yàrá tó bá ti ní extra doors, kán investigate kí ló wà fún, kán knock it out, that kind of thing, because nobody is safe now. Even ṣe mo pé mo sọ fún yín pé I have people coming up for something in very soon, and most of them are going to stay in hotel because there's a lot of people, they're coming home for burial. Most of them wọn dé Nàìjíríà rí, hotel ni wọ́n máa dúró sí. Imagine innocent people. So this thing is getting really terrible and it's making people to still panic, but we thank God fún ti Timothy. Bóyá yẹn a máa fọ́wọ̀n yòókù náà ní kíni àní bẹ́ẹ̀ ṣe ń pariwo yẹn jọ, Ọlọ́run á máa tó àṣírí wọn. Ẹ dẹ̀ má jẹ́ kó rẹ̀ yín lágbára Ọlọ́run. Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ máa need láti lò láti jẹ́ kí kíní program yín kó má crash, Ọlọ́run máa provide ẹ̀. Ẹ jọ, ẹ continue láti máa make noise yín. It is well. We really appreciate you. We appreciate your work, your company, every member of that staff.
Thank you, ma. Ẹ ṣé gan, ma.
It's not just you, Baba Wo. Gbogbo àwọn tó wà behind the scene as well. We appreciate them all. Thank you very much. God bless you.
And you too, ma. Ẹ ṣé gan ma o. Àgbáyé àdọ́alẹ́ màá gbóhùn yín pẹ́ mà. Tó ẹ̀yin èèyàn, ẹ pín ètò yìí, ẹ bá mi pín o, ẹ bá ń pín kó dọ́dọ̀ àwọn olórí, àwọn olórí lẹ bá mọ̀ lókè. Ó ń ṣẹlẹ̀ o. Bàbá wo náà ló ń pariwo, wọn ò dẹ̀ ní yáriwo pa lórí ẹ̀. Wọn rẹ àwọn èèyàn ò lè lọ òtẹ́ẹ̀lì lọ sùn, ẹ̀rù tí ń bà wọ́n. Báwọn èèyàn bá ń bọ̀ láti lóyìnbó ń sìn tí wọ́n wò pé mo ti délùú yìí ti pẹ́, jẹ́ kọ́kọ́ wọ hòtẹ́ẹ̀lì kí n relax. Ìjà òkè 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 báyìí lẹ́mí wọ́n máa wà. Kí ló dé nílùú bàbá wọn?
Tí í ṣe pé bí wọ́n bí wọn wá lu yẹn wá tọ́ ibẹ̀ ni wọ́n forí wọn sọlẹ̀ sí. Kájẹ̀ wá nígbà Ọlọ́run dẹ̀ bùsùn wọn lápò, wọ́n lọ lọ nílùú, wọ́n ṣàní àjò lè dùn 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 kó dídẹrẹ́ ó má rè wò ni. Àjò ò ní dùn kó nílé má rè lé náà. Kò sí bí ọ̀yìn lè pẹ́ tó lájò, ilé làbọ̀ sí mi oko. Ẹ̀yin ìjọba tẹ̀ ṣàkóso ẹ̀hún ní àwọn tí ẹ jẹ́ bí alákòóso àwọn oníṣòwò hòtẹ́ẹ̀lì, àwọn hòtẹ́ẹ̀lì association, ẹ̀yin tẹ́ jẹ́ olùdarí ẹ̀hún, ìpèníjà rèé o. Àmọ́ àwọn tó ń ṣe láàrin yín, a lè sọ pé àwọn kan ni ò ṣe é, àmọ́ oníkùn ló mọ̀ọ́kà. Wọ́n dẹ̀ ń dá àwọn hòtẹ́ẹ̀lì tí wọ́n dẹ̀ ń dárúkọ yìí ni ẹ máa note down, ẹ ká máa note wọn down, kíjọba dẹ̀ máa bá iṣẹ́ lé wọn lórí. Hello, hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò, bàbá wò.
Tó, ẹ káàbọ̀ sórí ètò mà.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín, Ọlọ́run àfọ̀lú yẹn mọ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí ẹ, mi ò mọ bí tí àwọn èèyàn wa ti gbọ́ pé dandan ìgbẹ́ bá tó pààyàn, tẹ́ bá tó mú jẹ èèyàn tó lè lówó ní àṣà yẹn. Púpọ̀ wọn ni wọ́n ń lọ sáwọn ìlú. Kì í ṣe pé dandan gbọ́n bá tó pààyàn jáde tẹ́ bá tó mú jẹ, wọ́n kàn wéṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tá a bá dẹ́nìká wò àwọn nǹkan yìí ti ṣẹlẹ̀ tipẹ́, Ọlọ́run kàn ṣe tán tó bẹ̀rẹ̀ sí ní tú àṣírí láti last year tí ọdún ló tú àwọn àṣírí ńláńlá ni. So àwọn tá a bá pé kán bá sọ pé kán máa fò, púpọ̀ nù wọn náà jẹ́ lọ́wọ́ wọn. Èjì ni pé tíjọba bá fẹ́ ṣe nǹkan lórí àwọn tí wọ́n pera wọn níbi àwọn ẹlẹ́sìn dání, percentage wọn nínú 100%, àwọn tó ń claim pé ẹlẹ́sìn ẹ̀tọ́ lọ́nà làwọn ń ṣe, àwọn bọ́ọ̀lù ń sọ̀rọ̀, wọ́n ti tó bí 25%. Púpọ̀ wọn ò dẹ̀ níṣẹ́ kankan tí wọ́n ń ṣe ju pé máa mú owó gbé wá náà, gbogbo wọn ń jókòó dè. Gbogbo wọn ń jókòó dè owó gbé wá. Ẹni tó fẹsẹ̀ ṣe gẹ́ lómi gò fẹsẹ̀ ṣe owó pé iṣẹ́ kọ́ lówó lọ́pọ̀lọpọ̀ wọn tẹ̀ bàtì. So mi ò mọ bá ṣe fẹ́ ṣe nǹkan báyìí sí o, mi ò mọ, I'm tired of it. Àtẹlẹsìn Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí à ń lo ẹ̀kọ́ Bíbélì. Tí wọ́n bá di pásítọ̀ tán, kò sí pé ìjọba ọmọ fún salary, pápá alápẹ̀sẹ̀ ẹlẹ́sẹ̀ náà lè mú mara wọn. The same thing pẹ̀lú àwọn ọmọ tó ń ṣe wòlímọ̀ lọ́dọọdún tí wọ́n fi dà fún àwọn oníṣẹ́ kankan. Ọmọ ń sọnù, èèyàn ń sọnù, àwọn àsọpá àmọ́ ibi tó wọlé sí. Sáǹjẹ̀nu ní jìyàn gbé ni àbáǹjẹ̀nu ní pààyàn. Wọ́n yẹ kíjọba ó yọjú sáàrin yìí o. Ìwọ̀n bá tẹ́ fọ́kọ́ Ọlọ́run jà wá lólè lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ o. Ọlọ́run ni Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́run ò ní sí náà ń parọ́ mọ́ Ọlọ́run. Bàbá wo, ibi ọ̀rọ̀ tèmi lọ ni ẹgbẹ́ kan check àárín yẹn. Gbogbo àwọn tí ò níṣẹ́ tí ń sọ pé Ọlọ́run làwọn ń jẹ, kán máa check wọn o. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ ní gbogbo àgbàlá ayé o. Kí ẹ mọ iṣẹ́ kẹ̀kẹ́ kọ́ máa lé Ọlọ́run ló ń jẹ, kó fẹ́ yàwó mẹ́ta mẹ́rin, kó máa lo mọ́tò gidi, kó máa lọ́lọ́ Ọlọ́run ló ń jẹ. Gbogbo nǹkan lẹ́yìn kán máa check o. Níjọ́ tíjọba bá tó nífẹ̀ẹ́ aráàlú bí ara rẹ̀ nílùú tó fẹ́ tó lè lójútùú. Ṣùgbọ́n ìjọba náà ń lo àwọn ẹni yìí fáwọn sẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan èjèèjì ní ò jẹ́ kí wọ́n rí fọmọ́. Láfikún, ìjọba bá lè fi sínú òfin wa, ẹ má fẹ́ darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, mọ̀kànyà lọ́nà bẹ́ẹ̀ ni fún solution. Gbogbo wọn tó bá fẹ́ jó lórí wa, ó wà ní òfin o, ká mọ́ gbà wọ́n láàyè pé ó fẹ́ lọ gbàtọ́jú lókè òkun mọ́. Gbogbo àwọn ibi tó wọ́n ń gbà jò, ìjọ tíjọba bá ti ń ṣe ẹ̀tọ́, ìjọba ó mọ bí ó ṣe ṣèlú tí kírímínà kìíní ó fi dínkù. Ọmọ kankan tó bá fẹ́ ṣèjọba lórí wa, ọmọ rẹ̀ gbọ́dọ̀ lọ kàwé lókè òkun mọ́. Ọ̀nàrẹ́bù sẹ́nẹ́tọ̀ kò sí ẹ̀kẹta ń ṣe lábújá, ojú ti là, ká máa ṣe mítìnì ní zone meeting. Gbogbo àwọn owó yẹn náà tẹ́lẹ̀ fúlàn káàkiri ó níbi tá máa lò sí. So tíjọba ọba ti ráyè lù wá jìbìtì mọ́, ìjọba ó mọ bí àwọn ṣe take care láti monitor ọ̀daràn. Ṣùgbọ́n mo rí pé iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, mo rí pé yàtọ̀ ti dé bá wọn díẹ̀, ìyàtọ̀ ti dé bá kọ́lọ̀ gé yàtọ̀ dé bá délẹ̀ àti ètò ìdájọ́ wa náà. Torí àwọn tí wọ́n ń gbàbọ̀dẹ̀, tí wọ́n fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn aráàlú, àwọn náà ti rí pé nǹkan tí ń àfẹ́ tàwọn náà, wọ́n ń jí DPO gbé, wọ́n ń jádájọ́ gbé. So àwọn náà ti rí pé àfi dandan káwọn ṣe òdodo kí wọ́n àbàjẹ́ yẹn fi lè dínkù. So ẹ má jẹ́ fi ọ̀rọ̀ pọ̀ jù lọ kí n lè fún ẹlòmíràn láàyè láti ti sọ̀rọ̀.
Tó, ẹ ṣe.
Kò ní rẹ́yìn láìláì, bàbá wo ti fi o.
Ẹ kú làákàyè, Ọlọ́run ò ní kúrò làákàyè yín.
Ọjọ́ yẹn adalẹ̀ tó bẹ́ẹ̀ bá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pé orí ètò ńlá ṣe wà aláǹfààní àti gbà pé díẹ̀ sí o, kẹ́yìn náà bá wa dá sí i, kẹ́ ẹ wí ń tẹ́ ẹ ní lọ́kàn tó ń gbé fúkẹ́fúkẹ́. Tó ẹ̀hún ẹnjìníà ó wàá tún bá ń play fọ́nrán tí à ń wò yìí, káwọn aráalé tún gbọ́ lẹ́ẹ̀kan, gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ kán gbọ́ ó yá.
Video in my Insta blog. You're putting cameras in the people's room, right?
Ṣé ń gbọ́ ohun tí mánéjà hòtẹ́ẹ̀lì yẹn ń sọ? Ó tún sọ fún àwọn boys yẹn pé ibi tó bá wù wọ́n ní kán gbẹ́jọ́ lọ. Ó ní ibi tó bá wù wọ́n, that is, òun ti dóde wọ́n bẹ̀. Bá ń tún bẹ̀ yẹn play, that is, mo ti connect gbogbo tó bá ṣẹlẹ̀ ń bí.
Video in my Insta blog.
Ẹ gbọ́, bá ń tún padà sẹ́yìn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun yẹn, ẹ bá ń pick ohun ẹ̀ yẹn, ohun mánéjà yẹn, ó ń sọ pé ibi tó bá wù ẹ́ kó gbé lọ.
Video in my Insta blog.
Ṣé ń gbọ́?
You're putting cameras in the people's room, right? What the fuck name is the hotel? Video in my Insta blog. What the fuck is the name of the hotel? Imagine you putting camera.
Go closer. This is a room in the hotel we are sleeping at Ayepe. We just found out that there's a camera installed in every room. These were the four we removed from other rooms. Look at them. These are the four we removed from other rooms. This is the fifth one, the fifth room we've just found out that there's a camera inside. Now I'm going to remove the camera.
Tọ́ka fún yín tẹ̀lé yẹn o.
Look at the camera. Can you see clearly? This is the camera. I'm dragging it out now.
Mánéjà nìyẹn o. Mánéjà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tó bá rí kán gbé case lọ.
This has recorded my brother's nakedness. This has recorded my mother's nakedness, my uncle's nakedness. Because immediately they finish bathing, they come out from the bathroom naked. This is the camera. This is the fifth camera in the room.
Ṣé rí gbogbo kámẹ́rà tẹ́ rí, wọ́n connect ẹ ní o.
This is the fifth camera in the room. So you can see. Go closer. So you can see. All right. This is the hotel. Look, video the hotel surroundings very well so that they won't deny. They won't have evidence against us. Let us even check.
I need the name, sef.
I need the name of the hotel. We'll check online. Let us even check the bathroom whether there is camera inside. No. So far, I can't find any camera. Who knows whether it's hidden inside the roof or in sockets.
Things happen.
Things happening in Nigeria.
Inside AC. You would never find out or you would never even figure out that there was a camera installed here.
Ẹ rí bó lágbára nínú hòtẹ́ẹ̀lì, àwọn èèyàn rí nǹkan, mánéjà tó yẹ kó wà sober, kó yẹ kó máa bẹ̀ wọ́n, tó yẹ kó call wọn to his office pé ẹ wá, ẹ̀yin gentleman, ẹ sit down please. Àmọ́ ṣé ẹ rí, ẹ mọ̀ pé tí wọ́n bá ti ní nǹkan kan tí wọ́n gbójúlé, tí wọ́n mọ àwọn táwọn fẹ̀yìntì, tí wọ́n dẹ̀ mọ iṣẹ́ tó wà lọ́wọ́ wọn àtàwọn tó ń bẹ̀rù wọn lọ́wọ́ ẹ̀, ohun tó máa bọ́ lẹ́nu irú wọn lẹ́ ń gbọ́ yẹn. Nígbà táwọn èèyàn rí nǹkan, ṣé ẹ rí bọ́lá ló kó wọn yọ. Eléyìí á jẹ́ kó yé àwọn èèyàn tá à ń sọ fún yín pé bẹ́ẹ̀ bá wọ hotel room, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ̀bẹ̀ ni bàbá wò ń bẹ̀ yín. Ọlọ́run ò ní fi wá tọrẹ. Ẹ má jẹ́ káwa náà fira wa tọrẹ. Ẹ má jẹ́ ká sọra wa dẹnu ètùtù fáwọn ará bíi. Ẹ tábà ní jọ́jì, ṣé à ń gbàdúrà pé kán sì máa pa wọn, kán máa pààyàn ni? A fẹ́ tọrọ justice mọ́ for anybody, and that is the more reason that I gbọ́dọ̀ fight act yìí, because ìwà burúkú ni. Nígbà tí a bá lẹ kọ́ òtẹ́ fáwọn èèyàn tẹ̀lé ń gbàgbẹ́, ṣé wọ́n ń ṣùtà? Ṣé ṣùtà kọ́ yìí? Kámẹ́rà márùn-ún, ẹnìkan wá jókòó sí di máṣíìnì orí ibú kan, á lóun mọ òun wash. Á jókòó sí di máṣíìnì control room, àwa máa wá wo ohun tí ò jẹ́ kó wò, á máa ṣọ́ àlámọ̀rí alálàmọ̀rí àmọ̀rí yìí tẹ̀ ẹ̀ fi ṣọ́ wọn. Wọ́n fẹ́ já yín lólè ara, wọ́n fẹ́ já yín lólè ẹ̀mí. Òun rèé pé bẹ́ẹ̀ bá wo hòtẹ́ẹ̀lì kan, ẹ mú fóònù yín, ẹ pa gbogbo náà hòtẹ́ẹ̀lì yẹn, hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá pa náà hòtẹ́ẹ̀lì, ẹ mú fóònù yín, ẹ tọ kámẹ́rà ẹ̀, kẹ́ ẹ wá bẹ̀ yín gbé sí angle to angle, From one angle to one angle, bójá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì, anywhere in the room, títí kan nu kitchen, títí kan bedroom and toilet. Ẹ gbọ́, ẹ bá ń play fọ́nrán ọ̀gbẹ́ni kejì yẹn ìtí tó ní receipt kí a fi yẹn kásẹ̀ tó ńlẹ̀ bí a bá ní ẹnì kankan lójú òpó tó fẹ́ bá wa sọ̀rọ̀ mọ́.
The hotel.
I came to Abia State and I lodged in a hotel in Aba, to be precisely. The hotel, the receipt they gave to me is Evergreen Hotel. And that is where I lodged. And I have to send the receipts to my friends and relatives in Aba for them to know where I am lodging. To my surprise this morning, actually there is a hotel called Evergreen in Aba. They all went to Evergreen Hotel to look for me, in search for me. Since yesterday night, they have been searching for me. They couldn't find me anywhere. Until this morning, God has spared my life. And I
Hello, sir.
Hello, hello ma o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sí bàbá wo nìyẹn.
Bàbá wo lẹ́ ń bá sọ̀rọ̀ orí ètò ńlẹ́wà, à ń gbọ́ yín mà.
Kò mọ̀ ní rẹ̀yìn láíláì.
Àṣẹ Èdùmàrè.
Ẹ bá ní kó rẹ̀yìn ní ó rẹ̀. Ẹ bá ní kí nǹkan ó ṣe yín ní nǹkan ó ṣe ẹ kú iṣẹ́ takuntakun.
Àṣẹ o. Àṣẹ Èdùmàrè.
Kọ́lá tó pé tán sí ni mo ní kí n kún ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́wọ́.
Ó yá, ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Nípa pé àwọn olórí wa à ń lọ gbàtọ́jú lókè òkun, àrùn ọmọ níwèé lókè òkun. Àwọn ibi tí àpò wa ti ń jò tó fi jẹ́ pé sàṣà níjọba tó lè dórí oyè tí ò ní fẹ́ máa jalè tí èkú. Ìtọ́jú tí wọ́n lọ ń gbà ń bẹ̀ yẹn, owó iyebíye náà fi gbàtọ́jú lókè òkun. Àwọn ará bí sì gbọ́n tó lókè òkun lèmi tí mo bá yín sọ̀rọ̀, òkè òkun lèmi wà. Èyí tí wọ́n bá fún aráàta tó bá san $10,000 lé lórí, ọmọ inú ilé tó bá jọmọ ìlú wọn ó lè má san ju $500 lọ. Ẹ kọ́kọ́ wá dúró distance yẹn. Èní nìyẹn. Èjì wa ni pé tán bá ti lè tọ́jú ẹ báyìí, wọn à ní tọ́jú kan, wọn à ní jẹ́ kó tán bẹ́ẹ̀ o. Wọ́n máa program ẹ sórí oògùn tó máa lò kó wá máa ṣe check up after 2 months ní after a month ní tí èyí jáde láyé ní ọ̀wọ́n náà wò ó. Ṣe mọ̀ pé gbogbo irú àwọn nǹkan báyẹn tó fi jẹ́ pé àwọn ìjọba náà wọ́n ní ẹ̀mí pé kásá kó ẹ̀tọ́ aráàlú mọ́ tiwọn. Tàbá kọ́rí yẹn block gbogbo olè tí ẹ̀ máa fẹ́ jà tó bá ti rówó wa kókó ònú ìlú wa, ìwọ náà mọ̀ pé ojú máa ká ọmọ ọmọ rẹ gbọ́dọ̀ lọ kàwé lókè òkun. Tó bá tí wọ́n mọ̀ pé ọmọ tiẹ̀ tó bá yọ lọ kàwé lókè òkun, mọ̀wùlẹ̀ bá dá sọ̀rọ̀ ó fẹ́ so lórí wa Nàìjíríà mọ̀, má dá sí kọ̀ọ̀kan dandan wò pé ọ ẹ má ti mọ̀ pé ìlú ló ti fẹ́ ṣe ilé ayé èwo ló ti fẹ́ mọ̀ gbàtọ́jú tí wọ́n fi lè ṣe hospital tó dáa fún wa, tí wọ́n fi ṣe iléèwé tó dáa fún wa. Abala kan nìyẹn. Abala àwọn aṣòfin táwa ń sọ yìí, tí wọ́n bá ti dìbò fún yín tán pẹ́ ẹ ti sákò community tẹ́ ti dìbò fún yín, wọn àfojú kàn yín mọ́. Bóòlù ṣe fẹ́ ṣe ń tọ́da sáàdù sílùú tí wọ́n bá wá fi sínú òfin community tẹ́ bá ti dìbò fún ibẹ̀ lọ, ibẹ̀ ni wọ́n náà máa gbé ọba àwọn kó security rìn. Tó bá gbé community yẹn, ó mọ tí wọ́n nílò, ó mọ ẹ mọ bẹ́tò ààbò bí ó ṣe múná lóko. So tó máa lè ṣe pé nípa owó táwọn náà nígbà tí wọ́n bá dínkù, wọ́n lè fowó kó àwọn òṣìṣẹ́ ìlú yìí, ó lè lọ bó ṣe yẹ kó lọ. Àwọn ọ̀daràn tá à ń sọ ẹ mọ̀ ni mo yà lọ bòmí, èmi ń wo solution ibi tí àwọn nǹkan yẹn ti ń wọ́ wá, tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń pariwo tó ìwà àbàjẹ́ yẹn ò stop, torí pọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórí kọ̀ọ̀kan. Tí a bá rí tìjọba ṣe, ìjọba ó sì try, ìjọba mọ bí ṣe lè ṣèlú yẹn. Nàìjíríà àwa la ní agbófinró tó pọ̀ jù, ìlú wa dẹ̀ ní kírímìnà pọ̀ sí jù. Kí ló bí? Wọ́n mọ̀ pé iná ara security nínú wa wà tàbá fún wa ná. Tí kámẹ́rà bá wà everywhere, iná fi monitor láwọn ìlú tó kù, táwọn náà mọ̀, ṣùgbọ́n wọn ní ṣe. A ní ọ̀tọ̀ ní task force, ọ̀tọ̀ ní ẹsẹ̀, oríṣiríṣi oríṣiríṣi la ní, wọ́n kàn waste owó wa ni. Àwọn ìlú tó kù wọn ní kọjá lé sí ọlọ́pàá àtàwọn míì. Àwa níbi àwọn agbófinró bíi mẹ́fà sí méje, a kàn waste owó ni. Wọ́n mọ normal thing. So tí system wọn bá work pẹ̀lú NIA tó gbogbo ẹ̀ tí wọ́n ń tẹ̀tẹ̀ pé kálukú wa la ní ID, àti ìwà àbàjẹ́ yóò difficult fún àwọn èèyàn.
Kò sílùú tí ò sọ̀daràn káàkiri gbogbo àgbáláyé. Kò dẹ̀ sí bẹ́sẹ̀ lè ṣe tó ọ̀daràn ó mọ ìwà bọ̀ tí yóò dínkù dáadáa. Wọ́n mọ bẹ́sẹ̀ lè tòlú yẹn. Ẹ̀dẹ̀ mọ́ bá wa pariwo níta gbọ́ ni pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà wọ́n lè má fẹ́ wọnú station, wọ́n sọ pé kán fi fóònù wọn, kán má mú fóònù wọlé. Gbogbo olùtẹ̀mí ti ń dé, kámẹ́rà mọ́ wà nígbà ya ọlọ́pàá, kámẹ́rà wà ń bẹ̀, spíkà wà ń bẹ̀, ò lè lápò ọlọ́pàá pé àìdákun kó o sọwọ́ kúdúrú tó láwọn kó o mọ gbọ́ gbogbo tẹ́ máa ń ṣe lọ́fíìsì wọn sì bí ọ̀dà kó o yọ kúò. Iléeṣẹ́ tọlọ́pàá ti Nàìjíríà sọ wá di pé má fún fóònù wọlé, kò gbọdọ̀ mú fóònù wọlé. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀ tí wọn aráàtọ̀ gbọdọ̀ kálẹ̀? Sẹ́mọ̀ àwọn nǹkan ẹ̀jẹ̀ ká mójútó tí ilé òfin wa tí ò bá ní táwọn agbófinró bá ti lè sòdodo, kò sí bílù yẹn ṣe fẹ́, kò sí bó ṣe fẹ́ grade. Ọlọ́run kẹ́kọ̀ọ́ òde lè sọ̀kalẹ̀ wá bá wọn ṣèlú. Gbogbo ń tá a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́lọ́run ti ṣe fún wa. Káyé jáyé mọ́ ọdọ́ láàmú mọ́. Gbogbo àwa tá à ń péjọ sàṣàlátù, àwa tá a wà ń wínà, àwa tá a wà ní rìdíìmù, tí gbogbo wa bá kó sínú oko táyà dáko, kò sẹ́ni tó fẹ́ ráyè ibi kékeré tó ti fẹ́ jiyàn gbé. Iná sólà ti wà, tíjọba ọba tanná fún yín, ẹ tanná sólà, kámẹ́rà ti wà káàkiri tó jẹ́ pé tó bá ṣe kámẹ́rà, ó máa wò gbogbo àgbálá ayé, ó máa wò lórí fóònù ẹ, ó máa wò lórí láptọ̀pù ẹ. Kí wàá la tún fẹ́ kọ́ lọ́n ṣe fún wa káàdì Ọlọ́run láàmú. Bàbá wò ó, tí àwọn ìjọba wa bá ti sí flight, ẹ rí i pé gbogbo àwọn èèyàn yòókù náà wọ́n tó ṣe tó jókòó. Ẹ ń bá ti kówó jẹ tó wọ mílíọ̀nù kan máa pa wọ́n. Bí wọ́n ṣe ń ṣe ní China nìyẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Saudi. Àgbé Kùránì lé wọn lọ́kàn fi búra, ṣùgbọ́n àtẹ̀lọ́rọ̀ nu Kùránì, àtẹ̀lófin bẹ̀ fi ṣèlú wa, wọ́n là ń tanra wa fún. Bàbá wo, ẹjẹ́ ń dúró báyìí náà, eré o, mo ní iná.
Tó ẹ ṣe o, ẹ kú ohùn, ẹ ní sọ̀rọ̀ tó ọpọlọ yóò sì ní dọ́bà. Ó dàbẹ́ ni pé bóyá ìpè eléyìí náà ni àgbà kan yìí lórí ètò tọ̀sán òní. Ẹ bá mi sáré play fídíò yẹn tán fún wọn kí n fi ohùn kásẹ̀ ńlẹ̀.
I came to Abia State and I lodged in a hotel in Aba, to be precisely. The hotel, the receipt they gave to me is Evergreen Hotel. And that is where I lodged. And I have to send the receipt to my friends and relatives in Aba for them to know where I am lodging. To my surprise this morning, actually there is a hotel called Evergreen in Aba. They all went to Evergreen Hotel to look for me, in search for me. Since yesterday night, they have been searching for me. They couldn't find me anywhere. Until this morning, God has spared my life, and I stepped down. I discovered that the hotel is not Evergreen Hotel. The hotel is a
South Asia.
Asia Hotel. That is the name of the hotel.
Yes, South Asia at Omule.
Now, South South Asia at Omune, at Emelogu in Aba is the hotel that I lodged.
Emelogu, at Emelogu. Emelogu.
But the hotel gave me a different hotel receipt and address. This is how some persons hotel without knowing, without their family tracing them. Because you will think, yo, you are smart. You send the receipt of the hotel to your family members. And at the end of the day, they will go to that hotel. There's no record about them.
Yes.
About you in that hotel.
Tó ẹ̀yin èèyàn wa ńlé, ohun tá a rí ta ni ká gbé wá fún yín rèé o. Bọ́mọdé bá peku, ọmọdé á dájẹ́. Bọ́mọdé bá pẹja, ọmọdé á dájẹ́. Àmọ́ bó bá pààrọ̀ gidigba lálẹ́ odò, ó di dandan kó gbé lọ bá àwọn bàbá àtìyá tó ní nílé. Àrọ̀ gidigba lórí ètò tòní òun rèé o, àtijọ́ pinjẹ mọ́ra wa lọ́wọ́. Àmọ́ gbẹ́rẹ́ pàkọ́ tá a sínra wa, ẹ má jẹ́ kó jẹ́ nǹkan gbàgbé. Ohun tó bá jójúṣe wa bá bá la wọlé ìtura lọ, ẹ jẹ́ àmójútó, ká má fi ẹ̀tẹ́lẹ̀ máa pa làpálàpá. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ ìjọba wa, tẹ́ jẹ́ alákòóso àtolùdarí àwọn hòtẹ́ẹ̀lì association, ẹ̀yin tẹ́ jẹ́ bíi kọ́mítì, bíi olùdarí ń bẹ̀, Àkóbá rèé o, ìpèníjà dẹ̀ ní pẹ̀lú fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ olóòtẹ́ẹ̀lì dé. Tó ṣókí lọ́bẹ̀ oge o, a ò ní sọ gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan, ẹ̀jẹ̀ àṣẹ tó kù di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Àmọ́ àwa ò fẹ́ máa gbọ́ pé wọ́n pààyàn bí àbẹ́nìkan sọnù lọ́hùn-ún, nítorí pé tá a bá tún gbọ́ ẹ ti mọ ìkànnì Wo TV látànà kó tó dé ní, kí wá ṣe pẹ́ mọ̀ wá lásán, ẹ mọ̀ wá, ẹ mọ̀ ṣe wá ni. Àwa ò ní sọ jù báyìí lọ. Àwọn tí wọ́n ń ṣe é ká máa sọ pé kí wọ́n tẹra mọ́, àmọ́ bí wọ́n bá wá wí tí wọ́n bá wá láwọn ò ní gbà, àwa náà ò ní gbọ́, torí pé bí wọn ò bá gbà láti wọn kú, àwa náà ò ní gbà láàbọ̀ lọ́wọ́ wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. Àdìgún olódòdó ra wọn ni mò ń jẹ́ ìjípò ní ọmọ adé tí wọ́n máa dábàá. Ọmọ aláṣọkújẹ́ lọ́ọ́ máa fọ̀gọ̀ sàrà kó mẹ́jẹ kó mẹ́lùkù jẹun tó ń ti ní bàbá tèmi lọ́mọ eléégún oore àti wá tòní okùn tọjọ́ ọ̀la. Àwa làwa ò máa wá o, ẹ̀yin náà làá sì máa bá. Ẹ máa bá sọ fún gbogbo ẹni tó bá ní ká lọ ká má padà, báwọn náà làwa ò lọ lápadà dé làní bámọ́ lókè ìpẹ́. Tó ẹ má gbàgbé ọ̀rọ̀ ẹ̀hún lórí ọ̀rọ̀ ọmọbìnrin ará Libya tó ní wọ́n gba ₦4 million lọ́wọ́ òun, tá a dẹ̀ pé ọ̀gbẹ́ni Babátúndé tó jẹ́ ẹni tó ń gba owó lọ́wọ́ wọn láàrin ìpínlẹ̀ Ògùn, wọ́n níjẹ̀bú Igbó ló fi ṣe lé, àmọ́ kì í ṣe kò í fi taratara dúró. Wọ́n ní bó bá lo Èkó díẹ̀, á lo Ìjẹ̀bú Igbó díẹ̀, á tún lo Ghana díẹ̀. Gbogbo bí ẹ̀ ń jẹ̀ sí la ti gbọ́ o. Báwo yín ṣe ń yọ́ lù ńlá wo tiwa náà ń yọ gbọ́. Ajá yín ẹ máa sáré ìṣó, ehoro tiwa ó ń bọ̀ lẹ́yìn. Tó kò ní jù báyìí lọ, ẹ pàdé mi lásìkò kan náà lọ́la fákọ̀tún ètò. Ẹ kú kalẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú ìwòran.